And I can assure you, I didn't come to look for money and exploit the situation. I came to work. I asked for the votes, and they gave it to me.
Pọ̀ láti ṣe o. That is the truth I have to tell you, because nǹkan tí ń wọ́ wá láti ilẹ̀ ṣe rọ́rọ̀ Èkó àti ọ̀rọ̀ Tinubu is another ball game entirely, torí tí wọ́n sọ fún yín pé èèyàn bíi Tinubu, èmi ò tí ì rí rí.
Èmi náà rí rí.
Ẹ máa sọ pé why mo sọ bẹ́ẹ̀. Tinubu stood down, ó take time ẹ̀ láti reorganize Èkó to his own pocket, to his own taste. Yes, they signed a contract.
Àṣírí.
America fẹ́ build the largest embassy ní Africa sí Èkó.
Ṣó ń gbọ́?
And when they build the largest embassy like that, you should expect they will have enough workers there. You should stop nǹkan tó ń pè ní ẹ̀ka fúnlẹ̀ Yorùbá tó yẹ pé by the time tó bá máa fi ṣe tán, kò sí nǹkan tẹ́ máa ṣe nílẹ̀ Yorùbá. You have to consider him to go and meet him first. You have to consider Lagos nílẹ̀ Yorùbá.
Odùduwà of our time. Odùduwà of our time.
And I want to tell you this thing, you should put it in mind. Tá a bá gba Yorùbá nation lẹ́nu, Lagos cannot be a capital of Yorùbá.
Àṣírí tú.
Èmi àti yín mọ̀ yẹn. Truly, it cannot be, because there will be some issue that will rise up. Federal capital, old federal capital l'Èkó jẹ́. Then when it come to Yorùbá nation, they have to be another place entirely. Tinubu mọ̀ yẹn. Now, ẹni tó fẹ́ develop ilẹ̀ Yorùbá, ó ní láti talk about how to, ẹ jọ̀ọ́, ẹ má bínú, how to start developing other states. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó kàn. Ó mọ nǹkan tó ṣe. Ó ti sọ Èkó di no man's land. Ó ti kọ́ àwọn èèyàn wọlé tí wọ́n ti transact. Ọ̀rọ̀ ń ṣe Ìgbò, kò ṣe Ìgbò. Ebi òun ló bẹ̀rẹ̀ sí ń ta swamping area fún wọn, tó ń ta gbó fún wọn. Àwọn
Ẹ ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Gbogbo ẹ̀yin àgbààgbà àgbààgbà mélòó ló gbọ́ látijọ́ ta ti ń sọ ọ̀rọ̀ yẹn láti bí some years back, tí wọ́n sọ wípé dandandandan nítorí Tinubu òun ní kíni ni wọ́n ṣe ní kí Yorùbá nation kó sì dúró ná, torí pé wọ́n believe nínú ẹ̀. Tó bá lọ, tó bá ní ká gbà lọ́ndà Buhari, ẹ̀mí á ṣòfò. Ara nǹkan tí àwọn Afẹ́nifẹ́re sọ nìyẹn o. Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé ẹ dáadáa. Wọ́n ní tí a bá ní ó pé òdodo pé ó ti wá yá o ní ọ̀dà Buhari, wọ́n náà fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ṣòfò. Wọ́n ní Yorùbá dẹ̀ ní ẹ ní nǹkan tẹ́ lè fi defend ara yín débi tẹ́ máa ní nǹkan tẹ́ máa fi jà o. Ṣebí Àsàrídòkúbọ̀ ó kó àwọn ọmọ ogun ẹ̀ síta, kò sẹ́ni sọ̀rọ̀. Àwọn ọmọ Biafra, wọ́n káwọn ọmọ ogun tiwọn síta, kò sẹ́ni sọ̀rọ̀. Tí Yorùbá dà, ó wà nù kọ́nà. Ṣé ẹ ti gbọ́? Mi mọ̀ bóyá o gbọ́ èdè kan tí bàbá yẹn sọ. Bàbá yẹn ní ẹyọ èèyàn tó bá fẹ́ develop ilẹ̀ Yorùbá, tó jẹ́ good leader, á develop gbogbo state tó wà nílẹ̀ Yorùbá, kò ní jẹ́ state ẹyọ kan. Gbogbo ẹ̀yin àgbààgbà Afẹ́nifẹ́re tẹ ní dandandan a complete ọmọ kan Yorùbá lẹ fẹ́ mú lọ síbẹ̀ kó lọ jẹ president ní ọ̀dà ẹ̀, òun ló máa jẹ́ kó rọrùn láti gba Yorùbá nation fún wa. Ṣe ti wá gbọ́n sìn? It is true, bàbá Tinubu ò ní interest inú gbogbo ilẹ̀ Yorùbá. Lagos State nìkan ló wà after, because bàbá Tinubu ò ní gbà, kò ní gbà bí gbogbo èèyàn gan wá fọwọ́ sí káwùsá kí wọ́n wá sọ, Haúsá Fúlàní kan wá sọ wípé yes lẹ́ni kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ìdùnnú bàbá Tinubu kọ́ o, torí pé bàbá Tinubu ti rí wípé tí wọ́n bá gba Yorùbá nation, tá a bá dá dúró, kò lè pay àwọn. For that reason, bàbá ò support Yorùbá nation. So gbogbo ẹ̀yin tẹ́ni lọ ní òpù wípé ẹ yọ ti sọ pé bàbá tó bá ti débẹ̀ á lè fi rọrùn láti gbà ẹ bu wọ́n máa wò wàá re mú imú abó, wàá retí etí abó. Ṣó o ti ń gbọ́rọ̀ báyìí? Tó o ti ń gbọ́rọ̀? Lagos State nìkan ni bàbá Tinubu wà after. And ṣó o dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn boys wọn bíi Elégùṣì, Saheed Elégùṣì kankan, gbogbo àwọn olórí ẹ̀yọ̀, gbogbo wọn, gbogbo caucus wọn yẹn, Àwọn Wàsíù Àyìndé àǹkó, ṣé o mọ̀ wípé gbogbo wọn sọ wípé tí Yorùbá Nation bá fẹ́ dá dúró, tá a bá fẹ́ dá dúró, Lagos State ò sí lára wọn, àwọn ò bá wọn bá Yorùbá land lọ. Mo kàn ń jẹ́ kó yí ẹni o ká lè mọ iṣẹ́ tó wà ńlẹ̀, torí à ń sọ fún yín pé iṣẹ́ pọ̀ ńlẹ̀, everybody sá sẹ́yìn. Ṣé òun gbọ́ àlàyé nísìn? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá gbígbà dídádúró is beyond Bàbá Akíntóyè nìkan, it is beyond Chief Sunday Adéyẹmọ nìkan àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n dúró tán pátápátá. It is even beyond me, níwọ̀nba tèmi tí mo lè gbà àti àwọn ìwọ̀nba àwa tá a gbà tá a dúró. Ṣé ẹ ti rí wípé iṣẹ́ pọ̀ ńlẹ̀? Ṣé ọ̀rọ̀ mi, iṣẹ́ pọ̀ ńlẹ̀, iṣẹ́ pọ̀ ńlẹ̀, ṣó ti yé wá sìn? Ó yẹ ẹ jẹ́ ká lọ gbọ́ fún dìde. Ire o.
Kai, this country never still change. Una dey sell una vote for 10,000 naira.
Ṣe ráwọn tá à ń jà fún orí fídíò tó wò yẹn, Ẹ̀dó ni o, Ẹ̀dó, Ẹ̀dó dòdòdòdòdò dẹ̀gòdè dòdòdòdòdò ẹ̀yọ́ na mouth una get o, my Edo people. Kọ́ o bọ́dé ayé bọ́dé amẹ̀mẹ̀ ọ̀fúrè. Eh eh, wetin happen? That video wey you dey watch, eh na báyẹn ń bíyàn nìyẹn. Ṣé o mọ̀ ipọ́n ṣe governorship election ní ọjọ́ Saturday ní Edo? Iyo 10,000 lórí tí wọ́n ń ta ìbò yẹn fún APC. Orí pé APC, ẹ lè kú rẹ̀, ẹ̀ dẹ̀ lè sùn rẹ̀. Ẹ̀rí pọ́n lọ ń ká wọn mọ́kànnà ní woro sí woro náà, lọ ń bá wọn lójú ọ̀nà ìpè wá ń bí orúkọ ẹ wá ò ní láti tán print jàre. Ìwọ kò ṣàforúkọ lẹ̀, àwọn ẹni ègbé. Ìwọ kò ṣàforúkọ lẹ̀, ó ṣàtìrí tán ti ń fi orúkọ lẹ̀, ó dẹ̀ rí tí wọ́n ń kà á. Àwọn méjì ní ìkan ń ka owó tó bá ti forúkọ lẹ̀, tí kejì ń kọ́. Tó bá ti kọ́ tán, wọ́n á kà 10K ní ìbò èèyàn kan, 10K ní. Ò nídìí àti tán print, no, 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 nídìí àti lọ sí poll unit gan. Àwọn ti ní gbogbo voters kìíní card, everything. Àwọn náà máa lọ máa tẹ̀ ẹ́ títẹ̀ lọ́rọ̀ kan ṣá. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ dó ls ls. So ₦10,000 àti ₦5,000 pẹ̀lú búrẹ́dì, gẹ́gẹ́ bí information tẹ́ gbé dọ́dọ̀ mi, òun lẹ fi ṣe kí ni, òun lẹ fi dìbò fún APC. Ṣáwọn tí àwa ń jà fún rè. Mo sọ fún yín, ẹ wò, anybody tó bá ti campaign fún bàbá Tinubu tẹ́lẹ̀, tó padà bọ́ síta, tó wá pè lólódò rin, tó nígbà kan, tó láwo kan, tó believe them at your own peril. Ṣáwọn yẹn mọ̀ nǹkan tó ń pè ní loyalty ni? Wọ́n mọ̀ kankan ní kí ló kàn wọ́n? Ọpẹ́ ikù mo máa fún wọn 10K, 50K lọ́la. Ẹ rí wọn, wá padà wá ṣe show. Kò tí ì pẹ́ tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀, jẹ́ àní sùúrù fún àwọn gan. Sọ fún yín pé ẹ jẹ́ kó ṣe first term tán, second term ló máa ṣe gbogbo promise yẹn. Wo, ẹ gbàgbé lọ́rọ̀ kan ṣá. Bàbá Tinubu ní ti ní kẹ́ ṣàwọn jẹ́jẹ́, èmi ò like ẹ o. Ó ṣàtúntì rí bàbá Tinubu ní ẹ ṣàwọn jẹ́jẹ́ Kàmọ́rù ní kíni àwọn ò wá kówó yín jẹ. What can fa rubbish? Wọ́n ní owó burúkú tó ń dẹ́rù bòṣì. Ó mọ̀rú owó tí late MKO ní nígbà ayé wọn tán ní tí àgbàná bá wọnú owó wọn á jẹjẹjẹjẹjẹjẹjẹ, á kú, á kẹ̀ síbẹ̀. Bàbá Tinubu àti ìyàwó wọn, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, wọ́n ní irú owó bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ wọn. Pẹ̀lẹ́jàre brother mi Ṣèyí àti Yínká, wọ́n lè lọ fún àwọn bọ̀ọ̀nù tó mi ń gbé lọ ní 500 million. Ẹ ṣeun o jàre, Ṣèyí Tinubu àti Yínká. Wá, ẹ ò gbọ́ wípé market catch fire nìbàdàn ní Ọ̀yọ́ State? Ẹ wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Mákindé. Àwádìí mọ̀ pé Mákindé ò ní nǹkan kan tó máa ṣe fún wọn. Jọjàre Ṣèyí àti Yínká, bó tiẹ̀ jẹ́ ṣèbí 500 lẹ donate fáwọn yẹn, ẹ bó jẹ́ 100 million lẹ lè donate fáwọn ilé, àbí two ẹ lè fi ṣe two, àbí kẹ́ kúkú pojú ẹ̀dẹ́ kẹ́ ẹ fi lè ṣe half, torí mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ kó gbogbo 500 yẹn fún wọn. Hi, Tinubu family, you are doing well, you are doing well. Ṣùgbọ́n o, nǹkan kan wà tí mo fẹ́ kí gbogbo wa ká sáré jọ fetí gbọ́ o, kó má jẹ́ kó má dàbẹ́ ni wípé na only me wọn.
Ẹ wà ní kíni? Ó yá, jẹ́ àjọgbọ́. Ó yá, àní ó jẹ́ àjọgbọ́.
Ah, mo kí gbogbo wa o, arákùnrin Yorùbá United. Brother mi, ẹ ṣe sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn àti fún èsì tí ẹ fún brother mi tó kọ́kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ àti gbé Èkó. Ṣe rí, wọ́n ní tí ọwọ́ ọmọdé ò bá tí kú tó ikú àdá, kò gbọdọ̀ béèrè ikú tó pa bàbá ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Èkó, Yorùbá níṣẹ́ tó pọ̀ láti ṣe o. That is the truth.
Àmọ́
I have to tell you, because nǹkan tí ń wọ́ wá láti ilẹ̀. Ṣe rọ́rọ̀ Èkó àti ọ̀rọ̀ Tinubu is an
Ṣẹ́yìn náà ń gbọ́ tí èmi náà bá ń tẹnumọ́ ní gbogbo ìgbà pé iṣẹ́ pọ̀ ńlẹ̀, ṣùgbọ́n ààrẹ àwọn tó fẹ́ ṣe é. Ṣẹ́yìn náà ti ń gbọ́, iṣẹ́ pọ̀ ńlẹ̀ ńlẹ̀ Yorùbá, iṣẹ́ pọ̀. Ṣe rí lament lament kakọ̀ máa ráhùn kiri lórí fóònù, tá a bá pàdé ara wa láàrin ọjà, gbogbo ẹ̀ ká máa ráhùn yẹn kò lè solve problem tó wà ńlẹ̀. Ọmọ ìran mi, solution la máa wá. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀rá ẹ̀ ní time fún solution. Ẹ kàn rò wípé tẹ bá ti ń ráhùn, tẹ́ ń ráhùn, solution àwa. Mo fẹ́ kó mọ̀ wípé bí àwọn aṣáájú ṣe ráhùn títí tí tán rojọ́ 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 tọ́lọ́jọ́ dé bá wọn tán lọ, ìwọ náà tún ti kọ̀wé àtẹ̀mí báyìí, ìwọ náà tún ti ń ráhùn. Don't worry, àwọn tó ń rule wa, tó ń kówó, tó ń nà wá ń pàṣán, àwọn make ẹ lọ, ẹ̀yìn ẹ máa ráhùn tiyín.
Another ball game entirely. Torí tí wọ́n sọ fún yín pé èèyàn bíi Tinubu, èmi ò tí ì rí rí.
Èmi náà rí rí.
Ẹ máa sọ pé wá.
Ah, èmi ò lè bí ẹni wáyé o. Ìwọ náà, ṣé o ti rírú èèyàn bíi bàbá Tinubu rí? Ó tẹ̀ ti wá dójú ẹ̀ báyìí. Bàbá Tinubu, everybody ti wá ní interest nínú case yín sìn. Ọmọ ibo gangan ni yín? Torí ẹ ló yà sílẹ̀ Yorùbá. Ṣé mo parọ́ ni? Ó tá ni mo sọ. Bàbá Tinubu ò ló yà sílẹ̀ Yorùbá, wọn ò give a fuck about Yorùbá. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo, táńṣó ẹ̀jẹ̀ Yorùbá, táńṣó bíntín, táńṣó náà bíntín bíntín náà, táńṣó ẹ̀jẹ̀ Yorùbá ó mix mọ́ ẹ̀jẹ̀ bàbá Tinubu, ọ̀ọ̀ bàbá yẹn ò ní kálá tó tó báyìí. Ṣé wọ́n rí pé bàbá Tinubu kálá ni? Wọ́n rán anybody, wọ́n rán Yorùbá, wọ́n rán lẹ̀ Yorùbá lálálálá sàmàfúfú yín. Bàbá Tinubu, nírọ̀wọ́ nírọ̀rùn, ọmọ bo ni yín àti ní interest. Àwa mọ bí original ọmọ Yorùbá ṣe hùwà. Ó yá, ẹ wá, ẹ ti ẹ̀ dúró ganan. Ẹ̀yin ọmọ Yorùbá, wàhálà yín ti fẹ́ máa pọ̀ o, problem yín ti fẹ́ máa pọ̀ jù fún ẹlẹ́dàá ti tèmi. Ẹni kí ló dé? Ẹ̀yin lẹ bọ́ síta sí ẹlẹ́ẹ̀mọ ọmọ ibi tí bàbá Tinubu jẹ́. Ẹ̀yin kan náà ní ìgbà ìdìbò, ẹ̀yin náà lẹ tún bọ́ síta tẹ ní ògidì ọmọ Yorùbá kan báyìí pọ́nbélé kò tí ì rule Nàìjíríà rí, kò tí ì jẹ́ president rí. Èwo ni ká wá believe nínú méjèèjì? Ẹ̀yin lẹ ládégún, ẹ̀yin náà lẹ ládé ògùn. Yorùbá ti wà confused. Ẹ̀yin lẹ ní ògidì, òun lò ògidì ọmọ Yorùbá, ó gidi ju bàbá Ọbásanjọ́ lọ. Apá kan ẹfun ní bàbá Ọbásanjọ́, apá kan òsùn òkè ẹlẹ́lẹ́yìí undiluted ẹ̀jẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ tún sọ pé òkè ọmọ bo ni, ọmọ bo ni bàbá ẹ̀, ìyá ẹ̀, ọ̀dọ̀ màmá Àbíbátù Mọ́gàjì náà mọ̀mọ́. Òkè, ta ni bàbá ẹ̀? Òkè, a kì í nídìí ìyá ká má nídìí bàbá nílẹ̀ Yorùbá. Àwa béèrè lọ́wọ́ yín nísìn, ibo ni ilé bàbá yín? Gbogbo ayé ló ń béèrè o, ibo ni ilé bàbá yín? Ibo ni ilé bàbá yín?
Báyìí mo sọ bẹ́ẹ̀. Tinubu stood down, ó take time ẹ̀ láti reorganize Èkó to his own pocket, to his own taste. Yes, they signed a contract. America fẹ́ build the largest embassy ní Africa sí Èkó. And when they build the largest embassy like that, you should expect they will have enough workers there. You should expect they will have their own interests in Nigeria. Epo àti other things. And tẹ́ ẹ bá fún wọn ní military base, ìyẹn ò kì í ṣe problem o. Your Gulf of Guinea, àwọn omi yín, you should expect tí marine wọn ò bá síbẹ̀, ship wọn máa wà on standby. America kì í stay síbi kan láì ní support military base close to the place in case of anything.
Wọ́n á lè kẹ́ torí country tí Amẹ́ríkà ò sí o. Tí wọ́n bá sí lórí city wọn, wọ́n wà ní closer place tí wọ́n lè fi reach ibẹ̀ yẹn. That is why ìgbà tí wọ́n attack wọn ní Libya, embassy wọn, ẹ wo àti ibi tí aircraft tí wọ́n ti take off láti lọ support, láti rescue àwọn workers wọn ní embassy. How that is many places like that. That is how they do operation. Wọn kì í stay pé nǹkan ṣẹlẹ̀, wọ́n ṣe ń bọ̀ láti United States, wọ́n fẹ́ wá bá yín jà àbí wọ́n fẹ́ wá rescue, wọ́n fẹ́ wá ṣe. But that one is not even my point.
Thank you.
My point is this: Tinubu ń try láti set up nǹkan tó ń pè ní cabal fúnlẹ̀ Yorùbá, tó yẹ pé by the time tó bá máa fi ṣe tán, kò sí nǹkan tẹ́ máa ṣe nílẹ̀ Yorùbá. You have to consider him to go and meet him first. You have to consider Lagos nílẹ̀ Yorùbá. And I want to tell you this thing, you should put it in mind. Tá a bá gba Yorùbá nation lẹ́nu, Lagos cannot be a capital of Yorùbá. Èmi àti yín mọ̀ yẹn. Truly, it cannot be, because there will be some issue that will rise up. Federal capital, old federal capital l'Èkó jẹ́. But when it come to Yorùbá nation, it have to be another place entirely. Tinubu mọ̀ yẹn. Now, ẹni tó fẹ́ develop ilẹ̀ Yorùbá, ó ní láti talk about how to, ẹ jọ̀ọ́ ẹ má bínú, how to start developing other states. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó kàn. Ó mọ nǹkan tó ń ṣe. Ó ti sọ Èkó di no man's land. Ó ti kọ́ àwọn èèyàn wọlé tí wọ́n ti transact. Ọ̀rọ̀ ń ṣe Ìgbò, kò ṣe Ìgbò. Ẹbí òun ló bẹ̀rẹ̀ sí ń ta swamping area fún wọn, tó ń ta núgbó fún wọn. Àwọn Amúwọ̀ Ọ̀dọ̀fin side Alábà, àwọn kìnnì gbogbo bẹ̀ yẹn, their bush. Ó tà á fún wọn, wọn yẹn bẹ̀rẹ̀ sí tún bẹ̀rẹ̀ ṣe. Ó ń fi wọ́n ṣe kíni? Ó ń fi wọ́n develop Èkó. Same thing tẹ́ bá lọ sí side Lẹ́kì náà, ẹ bá rá wọn India, ẹ bá rá wọn company wọn, ẹ bá rá oríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn yẹn ò rent ẹ̀, wọ́n rà á ní. Níbo lowó yẹn wọlé sí? Àwọn family tó nílẹ̀ yẹn, wọ́n á pín owó fún wọn, àwọn ọmọ wọn á gba Yankee lọ. Ìgbà tó bá padà dé, kò síbi tí wọ́n lè point pé ibi bí báyìí ni family house wọn. Ẹ mọ̀ wáyé tó ṣe ń ṣe báyìí? Ó ń destroy Èkó. Àwọn tó lè mú history wá, wọ́n lè pàtàn, ó ti ń lé wọn kúrò. Torí Tinubu gangan kì í ṣe ọmọ Èkó. Ọmọ àlè ló dẹ̀ máa ń fọwọ́ sí ju ilé bàbá ẹ̀. Ó mọ nǹkan tó ń ṣe. Òun build Babylon as a base ẹ̀. Òun fúnra ẹ̀ kò lè tọ́ka sílé bàbá ẹ̀ o, kò lè júwe ibi tó ń sin bàbá ẹ̀ sí o. Kò sẹ́ni tó mọ cousin ẹ̀, kò sẹ́ni tó mọ nephew ẹ̀, kò sẹ́ni tó mọ anything o. Ẹ gbà láàyè l'Ékòó bẹ́ẹ̀ torí owó. Ẹ dẹ̀ mọ̀ Èkó àtowó. Títí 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 tó fi fa ìwé ẹ̀ tó di governor. Yìí tó fi fa ìwé ẹ̀ ní ìṣó di president. Báwo lèèyàn ṣe máa wà? Kò láǹtí, kò láàbúrò. Ẹ lè sọ pé ìyá ẹ̀ ní ìyá mọ́gàjí tó tọ́jú ẹ̀ nìkan la mọ ètò ẹ̀. Ẹ lè ní nephew ẹ̀ lélẹ̀, ẹ lè ní anything, kò lè tọ́ka ságbolé àwọn bàbá ẹ̀. Ṣé owó ni ò ní ni láti build kájí ẹ̀wà kó àwọn bàbá ẹ̀ tó ṣe láti build agbolé? Pókè bíbá ẹ̀ mo ti wá ibi tó ń sin bàbá mi sí ni ẹ̀gbọ́n bàbá mi ni. Kò sẹ́ni tó mọ anything nípa ẹ̀. Ẹ di ẹnu yín pa. Gbogbo àwọn tó jẹ́ oníkan ìṣẹ̀ṣe, gbogbo wọn ó ti bribe gbogbo wọn, gbogbo wọn ti. Nǹkan tó wá dùn mí jù, nítorí ẹ̀ sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ election. Woman kan wà, mo ṣe ń wá kí n wá contact ẹ̀, torí ó block mi lórí platform. Wọ́n máa ń pè ní Iron Lady.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ṣé o ti gbọ́? Ṣé ìwọ náà gbọ́ àlàyé burúkú tí bàbá yìí ṣe kalẹ̀ báyìí? Àbálájọ tí bàbá Tinubu ò fẹ́ Yorùbá nation, tí ò fẹ́ kí Yorùbá land dá dúró, torí kò ní lè pay àwọn.
A jẹ́ wípé tí bàbá Tinubu ò bá dàgbà kó dògbò kó rebi àgbáre yìí ro kúrò yẹn ní bá ro kúrò mí kó nìṣó. Ṣé ẹ dẹ̀ rò wípé Yorùbá Nation wáyé? Àṣírí tú po. Bàbá Tinubu lẹ́yìn rárá o, bí ìsìrí wọn bá wí o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ kó sábẹ́ wọn, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn, ẹ̀yin Lagosian, ẹ wo ibi tẹ́ ẹ bára yín. Wọn ní tó bá ti fún yín lówó, gbogbo nǹkan tó ń ṣe yín ó ti tán. Ṣe ráyé ẹ wá gba owó tẹ́ bá ti ta ilẹ̀ fún India, fún gbogbo wọn, wọn bá ti fún yín níṣẹ́ àti yín, ẹ ní invest, ẹ ní ra ilẹ̀ míì àbí property míì, àná sórí visa, gbogbo wásáwásá abroad. Tó bá wá dọjọ́ ogbó, tó rò wípé abroad yẹn is heaven, tó rò wípé ó lè padà wá sí Nàìjíríà máa mọyé wá tó máa ní, ah, tí bá ti lè rí àyè kúrò báyìí, mi tún padà sí Nàìjíríà mọ́. Ṣùgbọ́n gbà tó bá dá abroad, ìgbà yẹn ló máa mọ yìí wípé kò síbi tó dàbí ilé. Ìgbà tó ti wá gbé ilé bàbá, ilé mọ̀mọ́ tábà tí ò síbi, kò sí territory, kò sí anything fún ẹ mọ́. Ilẹ̀ Yorùbá ti finish. Ah, ẹ jọ̀ọ́ màámi, daddy mi, kí ni nǹkan tẹ́ rò wípé a lè ṣe lórí matter yìí? Wàhálà ti ṣẹlẹ̀ o. Báwo ni odidi èèyàn kan ṣoṣo bẹ́ẹ̀ yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ kàǹkà tẹ gòǹgò ní both home and abroad, tẹjọ́ ọmọ Yorùbá, báwo lè èèyàn kan ṣe ń kó yín ní pápámọ́ra tí gbogbo yín dẹ̀ ṣe bí dọ̀dọ̀yọ̀ tẹ́ ẹ̀ ń datọ́, tẹ́ ẹ̀ dẹ̀ ń sá kúbẹ́kúbẹ́? Brother mi yẹn sọ wípé ó fẹ́ sọ, ó fẹ́ bí ẹ bàbá Tinubu fẹ́ build cabal sí ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé níṣẹ́ tó bá ń ṣẹlẹ̀, àwọn náà máa wá bá wọ́n ti build ẹ. Ó ṣẹ̀ṣẹ̀ kìlìkìlì ẹ̀ wí. Ṣé bàbá Tinubu kọ́ ni ifá tó ń gbéjọlẹ̀ tó ń pàṣẹ ilẹ̀ Yorùbá sìn? Òun ní Odùduwà of our time. Ohun tó bá fẹ́, òun ló máa ṣẹlẹ̀. Èyí tí ò bá fẹ́, wọn bí ìyá èèyàn tó máa fọwọ́ pa ìdá ẹ̀ lójú. Á padà jẹ yẹn níṣu. Ṣé pàlà àwọn wèrè ọmọ union tó gbẹ́ lẹ́yìn kalẹ̀ àti àwọn eléyìí tó fojú rí, àbí àwọn team Lagos? Ó ti yé yín, team Lagos ni. Omi ti mú. Má jẹ́ ń rojọ́ jù, jọ nítorí Ọlọ́run, bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Kí ni nǹkan tí wọ́n náà fi pẹ̀lú gbogbo nǹkan tó gbọ́ ẹ̀? Ṣé o dẹ̀ rò wípé bàbá Tinubu ẹ jẹ́ ìwọ tí ò ń dúró? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àṣírí yín tú. Tẹ́ ẹ ní Tinubu ló máa gba Yorùbá Nation fún wa, àṣẹ mọ̀ wípé kò ní nǹkan kan gbà, àṣẹ kan fi bóbó everybody ni. Ẹ̀yin tẹ́ lọ́gọ́ fún wọn, ọ̀bì yín ẹ̀ la part one, ẹ̀ la part two. A sọ fún yín títí gbà yẹn, ẹ gbọ́. Ó ti finish báyìí. It's a finish. Ṣáà má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel, bá mi support brand mi. A máa máa sọ̀rọ̀ yẹn náà ni. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ yẹn lẹ fẹ́ ká máa sọ, a máa máa sọ ni. Ṣùgbọ́n ẹ má worry o, ìyà yẹn máa kángun sọ́dọ̀ ẹnìkan jẹ́ ẹnìkan lọ. Ẹ mo tún ti ṣàlàyé ti tèmi nìyẹn. Má gbàgbé láti bá mi subscribe, má gbàgbé láti bá mi like fídíò yìí, má gbàgbé láti bá mi share kó dọ́dọ̀ àwọn màmá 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 mi, àwọn bàbá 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 mi, gbogbo àwọn tó ní interest nínú Yorùbá Nation tí wọ́n wà nílé, kí wọ́n gbọ́ àṣírí ọ̀rọ̀ yìí. Ó ṣe pàtàkì.